Ṣe, ọ̀nà kó là. Mo ní kó rí tiẹ̀ gbà lórúkọ Jésù. Mo ní kó rí tiẹ̀ ṣe, ọ̀nà kó là. Mo ní kó rí tiẹ̀ ṣe, ọ̀nà kó là. Mo ní kó rí tiẹ̀ ṣe, ọ̀nà kó là. Mo ní kó rí tiẹ̀ ṣe, ọ̀nà kó là. Ojú kó ti ọ̀tá rẹ̀. Ojú kó ti ọ̀tá rẹ̀. Ojú kó ti ọ̀tá rẹ̀. Ojú kó ti ọ̀tá ló ń jẹ́ Túndé, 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 Túndé báyìí radali sídà. Ní orúkọ, ọ̀nà àbáyọ kó là fún ọ. Ah, mo gbàdúrà fẹ́ni tí ń jẹ́ Túndé. Ah, lè ó ṣàlíyà wà á lè pàwọ́rì pàwọ́rì sídà. Túndé, ọ̀nà àbáyọ kó là fún ọ. Ní òbí tá a fi ayé rẹ sí, Olúwa kó gbé ọ jáde mẹ́. Mo súre fún ọ lónìí, ẹni tí ń jẹ́ Túndé yẹn, ibi tá a sì ọ mọ́, ibi tá a sí ayé rẹ mọ́, ní orúkọ Jésù, ilẹ̀kùn kó ṣí. Mo gbàdúrà fún ilẹ̀kùn kó ṣí. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ, ilẹ̀kùn kó ṣí. Ilẹ̀kùn ògo kó ṣí fún ọ ní orúkọ Jésù. Ilẹ̀kùn ògo kó ṣí fún ayé rẹ. Mo ní kó rí tiẹ̀ ṣe ní orúkọ Jésù. Apá ògo lọ, apá ògo dà ní orúkọ, kó dá ògo padà. Rìgàbá pradosa, kọ́lọ́run kó dá ògo padà fún wa. Kọ́lọ́run kó dá ògo padà fún wa. Kọ́lọ́run kó dá ògo padà fún wa. Mo ní kọ́lọ́run kó dá ògo padà fún wa. Kó rí ọ̀nà láyé, kó rí tiẹ̀ ṣe. Àdúrà rẹ kó gbà. Ojú ò ní tì ọ́. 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 Ọ̀tá rẹ kó mófo. Ọ̀tá rẹ kó lulẹ̀ ní orúkọ gbogbo ìjákulẹ̀ wájú rẹ lórúkọ Jésù. Gbogbo agbára tí ń já ọ kulẹ̀, gbogbo agbára tí ń já ayé rẹ kulẹ̀, gbogbo agbára tí ń já ọ̀nà rẹ kulẹ̀, gbogbo agbára tí ń já iṣẹ́ rẹ kulẹ̀, gbogbo agbára tí ń já ayé àwọn ọmọ rẹ kulẹ̀, agbára náà kó gbiná sọnù. Agbára náà lórúkọ Jésù, kọ́lọ́run kó finá sí. Olúwa finá sí. Olúwa finá sí agbára náà ní orúkọ Jésù. Ohun tó lòdì nínú ayé rẹ, ó dákẹ́jẹ́. Ohun tó lòdì lórí ayé rẹ, kó dákẹ́jẹ́. Ohun tó lòdì lórí iṣẹ́ rẹ, kó dákẹ́jẹ́. Ohun tó lòdì nínú ayé àwọn ọmọ rẹ, kó dákẹ́jẹ́. Ọ̀nà ìyanu kó ṣẹlẹ̀ fún ọ. Gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí, tẹ́ ń gbàdúrà, tẹ́ ń béèrè fún nǹkan kan, Ọlọ́run tó rán mi níṣẹ́, òun fẹ́ kó dìde nínú agbára ẹ, kó dá wọn lóhùn ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ, tí ń wọ́ ọkọ, tí ń wáṣẹ́, ohun àṣeyọrí tó bá ń wá, ohun rere tó ń wá láyé rẹ, pàórí síra kàpáríà, tó ń gbàdúrà fún, tó ń bè lọ́wọ́ Ọlọ́run, mo gbàdúrà kí ìyanu kó ṣẹlẹ̀, kó rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yóò tẹ̀síwájú ní Tuesday. Ẹ má bínú, láti Monday lọ, lédè èyìnbó, whether in English, àdúrà máa padà sípò láago dédé aago wa, 6 o'clock in the morning and also 9 p.m. in the night, which is 2 p.m. or 1 p.m. in Europe time. Níjọ́ Tuesday, àdúrà Yorùbá yẹn wà ní Tuesday dédé bí aago 5. Ẹ fi sọ́kàn orí àwa táwa ní Nàìjíríà, táwa ní Europe yẹn, tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ ẹ, a tún lè fi àkókò kún ẹ. Ibi tí n bá lẹ̀ ti wà náà tí mo ti lọ sí program ẹ, ó lè wà live. So ẹ múra fún àdúrà lákòókò ìmọ̀ tá a ṣe wà ní bá ṣe wà, mo ṣe wà tí mi sí lè ẹ kí gbogbo wa ká múra sádùúrà mọ̀ pọ̀ lọ́wọ́ àlọ́ wa. It's a free time. Truly, I'm busy a little bit, but also I want to have free time for a special prayer for us also, láti lè gbàdúrà yìí. So ẹ fi sọ́kàn. And nǹkan méjì mo fẹ́ kà mọ́ ni pé, and this thing is not running freely. It costs a lot to do this. I'm doing the phone line and it's going to cost a lot. I have to have two line and I have to run it one hour. And I've been doing 1 hour 30 minutes now or 20 minutes now. I have to run the line, and the internet is not free. It costs a lot to do this. So and I have to do it for days. Not I'm not you know days now. So I know you know, and I just need your support to do this. Even I'm here. If it's still there, it's easy. But now it runs and money run like water here, like what oh, bí omi ni lómi no ń ṣàn. So please, whatever God has laid upon your hand to be a blessing, do it, and also tell others, call others, and those you have not shared the video, share it. You have to do it. Just do it. By you are doing it, by you are being a blessing to somebody's life. Ẹ̀ ń ran ayé ẹnìkan lọ́wọ́ nìyẹn, and also you are encouraging to do this, because if I don't see people on the line, it makes no sense for me to do this. All right. So I'm doing it because of us and also to be a blessing to people's life. Hallelujah. So you encourage, you being a blessing for others.
And also you are encouraging me to continue doing this. That's another thing. So I'm doing this, just giving my time to this. So you are encouraging, supporting the work of God. And I pray that the hand of the Lord shall be upon you. Bó ṣe ń lọ yẹn, kó lọ sínú rí. Mo gbàdúrà fún yín kí ìyanu kó ṣẹlẹ̀, ògo Ọlọ́run kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Gbé omi ẹ sókè. Olúwa, ya omi ìsímọ́. Agbára ńlá ayi káàlì sílẹ̀ kórìí bàkàlì. Agbára ńlá tí ń bá ogun wí kó wọnú omi yìí lọ ní orúkọ Jésù, kó wọnú omi lọ. Ẹnìkan tá a rí ohun tá a rí mọ́ ẹnu ọ̀nà rẹ, ẹnìkan ohun tá a bá rí mọ́ ẹnu ọ̀nà rẹ, àbájáde rẹ, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó wú. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí a bá rì mọ́ àbáwọlé ẹ, àbájáde àti àbáwọlé ẹ, ní orúkọ Jésù, kọ́lọ́run kó wú. Ẹni ilẹ̀ tó kọ́lé sí, wọ́n jà sí kó tó di tiẹ̀ ni. Ah, ẹni wọ́n jà sí ilẹ̀ yìí ni, ẹ jà sí ilẹ̀ kó tó di tiẹ̀ tó sì kọ́lé sí, ṣùgbọ́n àti wá jáde àti wá wọlé, ó wá nira. Ai káàdì síra búrọ̀kà búrọ̀kẹtẹ́rì súdàbà. Gbogbo ń tá a ṣe sí ayé rẹ lónìí, ní orúkọ Jésù, gbárí dànù lé yẹn ní orúkọ ó bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù lọ wa bẹ́ẹ̀ mọ́tò Ọlọ́run ìdàpọ̀ tiẹ̀ mọ́ kó má bá gbé. Àlàáfíà Ọlọ́run kó jọba ní ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You can still call my number, that my number in America, you can still call it and I will pick it up here. I can pick it up. You can sit down my number, 240-593-2570. Don't worry, just call. I'll pick it up here. And my number here in Nigeria, I don't know it yet, but that you can call that one. I can call you back. So God bless you. Hallelujah. Hallelujah. Àdúrà rẹ ti gbà o. And make sure you share the video. Make sure you share the video. God bless you.